Àṣẹ ni ibi ni yín, aláìdá ni yín.
Ṣèyí fún mi.
Ẹni àìjírí, ẹni àìjíkò, àṣẹ ẹ̀ kì í ṣàbíamọ, apààyàn ni.
How dare you talk to my mom like that? Ṣé wàá okay ṣá?
No, ìgbà tó jẹ́ mọ́mí ẹ̀ kọ́. Ẹ mọ̀ màmá, ẹ mọ̀ pọ́ ọmọ ọ̀dọ̀ àgbà ni mí. Torí ẹ̀ ni ò ṣe borí mi. Ẹ̀yin èèyàn tó bá rí yín, wọ́n á rò pé èèyàn gidi ni, wọ́n á rò pé abiyamọ gidi ni yín. Ẹ̀ẹ́, ajá tí yín mọmọ tiẹ̀ fún lọ́mú, àmọ́ mọmọ lọ́mọ bùjẹ́ àbí?
Can you just stop? Ah!
No, kó jìnnà ẹ̀, kó jìnnà pé kò ń ṣe gbogbo oyún tó bàjẹ́ lára mi òun ni wọ́n fi ń pilẹ̀ ọ̀là fún ọ. Ṣé mo parọ́ ọmọ yín ni? Kò sí wàhálà. Ṣe wá rí níbi tájọ bàdé yìí nínú ilé, ogun ti bẹ̀rẹ̀ láàrin èmi àti yín, torí mi ò ní lọ fún yín nínú ilé. Mímí kò dé gbọ́dọ̀ mímí. Ṣé ẹ gbọ́ mi màmá? Ẹ wò mí wò, ẹ gbójú sókè ká wò mí. Láti ìsìn lọ, mo ti di àgbàdo olúùgọ̀ fún yín. Àgbòmọ́jú kúrò ní, kò sí kankan tá ẹ lè fi mí ṣe. Tẹ́ ẹ bá ṣọ́ra, sọ fún màmá ẹ, tí wọn ò bá ṣọ́ra, tí wọn ò tọwọ́ ọmọ wọn bá ṣọ́, tẹ́ bá lọ gbọ́wọ́ kọ́wọ́, àbí tẹ́ lọ ṣiṣẹ́kúṣe, àbí tẹ́ lọ ta fẹ́lẹ́fẹ́lẹ́, màá jẹ́ kó yẹ yín pé àwọn tó ń ṣọ́ mi, wọn ò sùn rárá.